Sir.
Good afternoon, sir.
Right, how are you?
I'm fine.
Where are you coming from?
I'm coming from Lesson.
What about your dad?
My dad is fine.
And you are going back home now?
Yes.
I think I should be going back home too. Can we start going together? Bàbá mi dúpẹ́ lọ́wọ́ ẹ. Ah, ọ̀la ti dé. Ẹlẹ́dàá mi ṣú.
Oya, oya. Ah, orí rẹ sọ ni o. Tó ní máa wo, máa wọlé o. Máa fẹsẹ̀ gbá àwọn ọgbà irúnmọlẹ̀ ní o. Oya, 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 lọ́wọ́ rẹ báyìí. Ẹ gbé ká ọbẹ̀ o. Oya, yọ̀ra, yọ̀ra. Ẹ, oya, yọ̀ra. Mọ̀, mọ̀, mọ̀ wọ̀. Ẹ wọlé o, máa wọlé. Ẹ. Ah. Iṣẹ́ di ṣíṣe. Ah, wo. Fọwọ́ kan. Wọ́n gbarúmọlẹ̀ kó o fi kọrí lẹ́ẹ̀mẹ́ta.
Yé wọ́n máa lọ báyìí.
Kó máa ṣe, kó máa lọ. Ẹ máa lọ. Ẹ jẹ́ kémi náà gbéra kí n máa lọ.
Má bínú, mo béèrè ọ̀rọ̀ ní.
Kí ni mo mọ̀ tó gbé wá? Bóyá àwọn àjànàkú inú igbó ló lọ gbé wá yìí mọ̀. Bóyá ẹbọra tí ò lè fojú rí lọ gbé wá, kò sí ìtí mo lè sọ́nà. Ọ wà ní kó mọ̀ lọ. Máa lọ. Ẹni a fẹ́ ṣe lóore tó mọ̀ pẹ́ ní. Wò ó, síra kankan, síra kankan, síra kankan. Wò ó, síra kankan, síra kankan, síra kankan. Bá a bá fi igi lugi, igi á dún kírun, kírun. Bá a fọ̀pẹ̀ lọ̀pẹ̀, ọ̀pẹ dún pẹ̀kẹ̀, pẹ̀kẹ̀. Adífá fọ́gà, ọ̀gà tó fojú dáwọ́, èyí tó fojú dáwọ́ yóò mẹ́hàn, aṣọ rẹ̀ á pòórá. Èyí tó fojú kawọ́, tó dúró tawọ́, aṣọ rẹ̀ á mọ́. Ọ̀gá, ọ̀gá, àná parada, parada, parada. Bá a fọ́ ọmọ lójú aríran, èyí náà bá fẹ́ ràdìràdì bẹ́ẹ̀ ni ó máa wá. Abirùn jàrìnjàrìn ló tún mú wá. Orí rẹ sọre o. Ọkùnrin ni ẹ́. Orí rẹ dorí olówó. Ó yá, a ní ojú rù.
Ojú rù, mo fi rù yọ.
A ní ojú rù.
Mo fi rù yọ, mo fi rù yọ.
Àpò yan ọwọ́ agbádá rẹ. Yan kejì. Àpò wá gbọ́ o. Orí rẹ ti dorí olówó, ti dorí àpèsè. Ní ìtò mú wáyé, ọ̀ tó jẹun létí àwo mọ́. Inú àwo, àárín àwo gan lọ ti máa kàn bẹ̀. Wá gbọ́ o, ó ti ṣètùtù tẹ́lẹ̀, ó dẹ̀ ti ṣe àwọn ìpèsè àtàwọn nǹkan kan. Èyí tó wá kù ni pé tó bá ti dọjọ́ mẹ́ta òní, ó wá padà. Á ti ṣe gbogbo ohun tó kù, á ti pèsè rẹ̀ sínú gbá. Èyí tá a máa gbé lórí ìṣẹ̀dá tó mú wáyìí, òun là á gbélé lórí o. Tó bá ti wá dọjọ́ mẹ́ta òní, ọkọ̀ wá ọ gbé èyí tó bá wá kù, èyí tó máa lọ fi wẹ̀ pẹ̀lú ọṣẹ tó fẹ́ gbé lórí ìṣẹ̀dá yìí. Ìyẹn lọ wà lọ fi wẹ̀, á gbélé ẹ lọ́wọ́, ọ máa gbé lọ. Gbọ́ o, bó o bá lò ó, ọ má béèyàn kankan sọ̀rọ̀ o. Bó o bá pè ẹ́ níbi tó o bá ti fi wẹ̀, má dáhùn o. Má béèyàn kankan sọ̀rọ̀ torí orí rẹ ti dorí àpèsí.
Ẹlẹ́dàá mi ṣé o. Ẹlẹ́dàá mi ṣé o. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀yá, ọ lè mọ lọ bá wọn.
Ọ̀rúnmìlà, mo dúpẹ́ bàbá, ẹ ṣé o.
Wo, mo rí gbọ́, ọmọ rẹ, ọmọ rẹ.
Ẹ ṣeun o.
Ẹ̀yin gbarúmọlẹ̀, ẹ ṣé o. Abirùn jàrìnjàrìn ló mú wá. Abirùn jàrìnjàrìn. Ògiri kókò. Ògiri kókò. Ògiri kókò. Ọlágídí, ọlágídí mo mọ̀. Ọ̀pẹ̀lẹ̀ngẹ̀, pẹ̀lẹ̀ngẹ̀, pẹ̀lẹ̀ngẹ̀, ọ̀pẹ̀lẹ̀ngẹ̀, pẹ̀lẹ̀ngẹ̀, pẹ̀lẹ̀ngẹ̀. Bá a lànà àlà, bá a roko àmọ́. Ìrẹ. Ẹgbẹ́rẹ́.
The earth is the Lord and the fullness thereof, and those who dwell therein. For he has founded it upon the seas and established it upon the oceans.
Who does not lie and does not lift up his head to what is false shall receive blessing from the Lord and vindication from the God of the salvation. Book of Jacob, Father Lord.
Kí ló dé? Mo sùn, ó jẹ́ ń sùn. Kí n mú mi, ò jẹ́ mú mi. Mo dá kókó, mo dá mo tì dá kókó mu ó, mo fẹ́ sùn, ò jẹ́ kí n rọrùn sùn. Kí ló tó dé? Kí ni? Ah!
All evil fashioned against me shall not prosper.
Bẹ́ẹ̀ ni rẹ̀ dàtọ̀. Ibo ló ti yan lẹ́dì? Àwo wo ló tẹ̀? Ta lẹni tó tẹ̀? Ta ni bàbá rẹ̀? Ta ló mú ẹ lọ ta wọ́n lẹ́dì tẹ́ wá fi gbogbo èdè jáde lẹ́nu? Ẹ̀ tó o bá wá ní agbára, agbára mi ò fẹ́ ká ọ. Mo mọ ẹni tí màá pè, èyí tó máa jẹ́ ṣàkàṣàkà. Ẹ̀yin àgbò ògiri mọ̀yọ̀, mo pè yín o. Ògiri kọ̀kọ̀, mo pè yín o. Níbikíbi tó ẹ bá wà, tó jẹ́ nu afẹ́fẹ́ ni, mo sáré pé ìkẹwàá jẹ mi ní òwò. Ògiri kọ̀kọ̀, ògiri kọ̀kọ̀, ògiri kọ̀kọ̀, mo pè é o, kó wá jọmọ ẹ̀mí jàkàjàkà, torí èmi kọ́ ni mo fẹ́ jowó. Ẹni tó mú jẹ rẹ̀ wá, ó fẹ́ fi jowó ní ìwòye ọ̀la. Ó yẹ ògiri kọ̀kọ̀.
You are just a demon. You don't know what you are doing. You self, God made us. You are human being. You are nothing but a selfish being. You are worthless demon. Kneel down to your Lord. Serve him now. Kneel in the power of Jesus. I command you to wither away all the fire and the spirits that is inside me. I command you, wither away.
Ah! Ah! Ògiri kòkò, ògiri kòkò, dákun má bínú. Ah! Ìwọ o tún finá o fi lé ògiri kòkò, o lè dànù, o finá gbé kúrò nínú ilé awo. Ìwọ, ta ló tẹ̀ nífa? Níbo láwo rẹ lẹ́nì? Ajá wo ló fi tẹ̀? Ta ló bẹ́ẹ̀ tẹ̀? Ó diwọ́ kan ló fi tẹ̀? Gbà mí o, tó o bá wá sọ pé kékeré àwo ni ẹ́, èmi kó á jẹ́wọ́ gbàgbà wo lèmi náà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ah! O lé ògiri kòkò, o lè òjá bàbá ńlá bàbá mi. Ah! Ògiri kòkò.
Thank you, Lord Jesus, for not disappointing me. Father, Lord, thank you. Thank you. Father, Lord, by the time he comes back, by the time he comes back, Father, Lord, make me ready.
Ebru Ebru nawe, Ebru nawe, Ebru. Ògiri kòkò, ògiri kòkò, ògiri kòkò, ṣàánú fún mi, má jẹ́ kó má bínú. Adé ó padà, ògiri kòkò, má torí ọ̀rọ̀ tó ọmọ kékeré yóò sọ kó fi fi mí sílẹ̀, má kọ́ ìsinmi, ògiri kòkò. Arákùnrin, ó jẹ́ wá wọlé bẹ́ẹ̀ láì ṣe pé o kanlẹ̀kùn awo, ọkàn já wọlé. Ah, mo ti fàyè gbà ojú ẹ lọ́nu.
Bàbá, ẹ ní sùúrù jàre. Ọmọ mò ń wò lẹ̀, kí ló dé? Ó yà mí lẹ́nu gbogbo nǹkan tí mo tún bá lẹ̀ yìí. Mo rò pé ẹ sọ pé kí n débi kí n ọjọ́ kẹta yìí kí n wá gbé ìgbà ọ̀jẹ̀ kí n lọ máa wọ iṣẹ́ tèmi, kí n lè máa bìsàbìsà tèmi. Kí ló wá tó kù?
Your selfish power cannot work on me. All you are doing is just nonsense. You are wasting your time.
Shut up mouth! Who are you talking to?
Wò ó jẹ́ bá sọ̀rọ̀ tó ju báyẹn lọ fún ọ, torí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu rẹ̀ àṣẹ ni. Èmi ò mọ ibi tó ti gbé ọmọ àjànú yìí wá, torí gbogbo ọ̀rọ̀ tí ń sọ jáde lẹ́nu bí iná bí àrá ni. Wo, ó ti lágbára ju tèmi lọ. Àwọn ọ̀rọ̀ tó sọ jáde bí iná ló fi lé àjọ̀nú ògiri kóòkò, ògiri kóòkò èyí tí mo gbà lọ́wọ́ bàbá ńlá kú bàbá mi, òun ló fi lé jáde kúrò nínú ilé awo mi. Gbọ́ mo ọ̀rọ̀ tó máa sọ jáde lẹ́nu ni o.
Bàbá, ẹ gbé gbogbo ẹnu dà sọ̀rọ̀ jàre. Kí lẹ̀ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ gan tó dùn mọ́ yín lẹ́nu? Kí lẹ̀ ń sọ tẹ̀ ń pariwo ògiri kòkò pé ọmọdé máa ṣe kí? Bàbá, mo rò ẹ fọmọ gúnṣẹ́ kẹ́ gbé gbálẹ̀ mi lọ́wọ́ kí n máa bá tèmi lọ jàre. Tí ẹ bá rántí lọ́jọ́ kẹta tí mo gbé ọmọ ẹ̀ wá síbí, ẹ gbowó lọ́wọ́ mi o, àbẹ́ ẹ gbowó lọ́wọ́ mi? Ẹ dẹ̀ sọ pé tí n bá padà wá lọ́jọ́ kẹta pé kí n wá gbégbá kí n máa bá tèmi lọ ni. Ó yà mí lẹ́nu sí gbogbo ẹjọ́ tó wúrò tẹ̀ ń rò. Èmi ò fẹ́ bá yín rojọ́ mọ́. Ẹ máa rí pípọ́n ojú mi o. Tí n bá lọ, tí n bá lè padà dé, gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ èmi àtẹ̀yìn o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín, á gbowó lọ́wọ́ èmi àtẹ̀yìn gbàdúgbàdú.
Gbàdúgbàdú agbowó, gbàdúgbàdú agbowó lọ́wọ́ èmi àjànàkú àgbẹ̀ jágàjágà. Ògiri kọ́ọ̀kù, ògiri kọ́ọ̀kù.
Your selfish being Cannot work, so shut up. All you are doing, you are just wasting your time. It's nonsense. You better return me now, or else the power of God shall strike on your head.
Gágágágágá, kí ni gbogbo burúkú ọ̀rọ̀ tó sọ ń gbòòrò ẹnu náà nìyẹn? Kí n sọ̀tọ̀, kí n sọ̀tọ̀, ìwọ ń fi agbára àti ọ̀rọ̀ burúkú ẹnu rẹ ó fi lé ògiri kóòkò jáde. Mi ì rí jáde wọ́n yẹ kí n jẹjẹ mọ́. Ó wá ní shut up, shut up kọ́. Àlùjọ náà mọ́ ẹ bọ́ra jẹ́gàjàgà. Ibi tó wà nìyẹn tó fi jẹrà mọ́. Bí bá gún ọmọ ò bá gún yín gùn Ọlọ́run, bí bá gún Ọlọ́run tó táàtú ń yìnbọn fún ọ. Ai! Ai! Eburo, eburu, eburu na we, eburu. Kai! Hey! Ògiri kòkò, ògiri kòkò, má bínú, má bínú o, má torí ọmọ burúkú yìí o kó fi àgbàlá mi lẹ̀. Ògiri kòkò, má torí ọmọ onírun jàrìnjàrìn yìí kò pòórá kúrò nínú àgbàlá mi. Ògiri kòkò. Hey! Eburu kàrí kàsárì kàtàkàlákà kùrùkùtì eburu o, eburu yàwé. Hey! Ògiri kòkò, ṣàánú mi, ṣàánú mi. Fa! Eburu, eburu. Ah. Ah.
Please, Father Lord, help me. Help me. Father Lord, I don't want to die like this. Please, let my death be a graceful one, a good death. Father Lord, I want to help people. Please, let me out of this place. Please, let me out. Please, please, Father Lord, please.
Kàtàkàdùkù yìkìrìkàlàkà wọlé kìkà. Níbo? Tani? Ta lẹni tó dáhùn bójú tó pera rẹ̀ lóró? Ta lẹni tó bára ẹ̀ wọ́wọ́ tó pera rẹ̀ lóró? Ta ni? À, èmi ò fẹ́, mi ò gbà. Kùrúkàtà kíríkìtìkù àkàlùkù tí gẹ́gẹ́ kìkì lẹ̀. À, wọn ti ẹ̀rẹ́ rí wọn gbọ́ yọrí èrèrè abẹnú gbọ̀ngàn. Hey! Hey! Ta ló dárú eléyìí wò? Ah, ah, ah! Ta ló dá wò? Hey! Ah! Ọmọ àlùjọ́nú yìí ti pòórá. Kẹ́kẹ́kẹ́kẹ́. Ah! Ah! Hey! Hey! Kátàlí kúkú, kàtàlí kíkì. Bá a fi kí lu kí kí ẹdún kákú kákú. Bá a fọ̀pẹ̀lọpẹ̀ ọ̀pẹ̀ adúpẹ́ pẹ̀ ọ̀gẹ̀dẹ̀ dúdú kí ló wá déédéé àrò. Ó wá yáná ni. Talẹ́ni tó dánwò, talẹ́ni tó wá túlẹ̀. À, irọ́, ojú bá rí. Ó sára lò